Bí bàtà bá ń ró láròójù, ó ṣetán tírú bàtà bẹ́ẹ̀ fẹ́ ya ni. Ṣé kò ti tó àkókò báyìí kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n túbọ̀ sakitímápá lórí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ wọn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ kọ̀ǹdánù ìrẹsì tí wọ́n fi àṣìṣe tiwọn fi rán àwọn tó jẹ́ ògo ọjọ́ ọ̀la lọ sọ́run àrèmábọ̀? Bó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbìyànjú púpọ̀ láti rí i wípé gbogbo àwọn kọ̀ǹdà tó wà nínú ìrẹsì nínú àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá, gbogbo wọn pátá ni wọ́n ṣà láṣàdànù. Ṣùgbọ́n ṣá, ikú àwọn ọ̀dọ́ ògo wẹẹrẹ, àwọn ògo wẹẹrẹ ọjọ́ ọ̀la, àwọn èèyàn pàtàkì láwùjọ, àwọn tí òbí wò gẹ́gẹ́ bí ẹni tí yóò fà wọ́n kúrò nínú ìṣẹ́ àtìyà, ṣùgbọ́n tí wọ́n fi kú òjijì dá lọ́lá yìí wá ń kọ́. Bẹ́ẹ̀ ìbànújẹ́ ńlá ni kí màjèsín tójú òbí rọ̀run. Àdúrà gbogbo òbí ni pé ká jẹun ọmọ ká tún jèrè ọmọ. Ṣùgbọ́n nítorí àṣìṣe tí ó jẹ́ ti àwọn ọlọ́pàá, àwọn tá a wò gẹ́gẹ́ bí agbófinró láti máa dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn, tó wá jẹ́ pé àwọn gan ni wọ́n ń fi àṣìṣe tí ò tó nǹkan rán àwọn ọmọ ọlọ́mọ lọ́rùn àrèmábọ̀. Oṣù 3 sẹ́yìn ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà gbaṣọ lọ́rùn àwọn ọlọ́pàá mẹ́ta kan látàrí bó ṣe jẹ́ wípé wọ́n ṣokùnfà ikú akẹ́kọ̀ọ́ kan nílé ẹ̀kọ́ gbogbonìṣe tó wà ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Abdulyekeen Abdulkoyum Abídèmí Ìṣọ̀lá, tó jẹ́ akẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ iná tó wà ní ìpele ND2 nílé ẹ̀kọ́ náà. Koyum ló mà jáde lọ́jọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2024 láti lọ ra bàtà tí yóò wọ̀ fún ayẹyẹ ìkẹ́kọ̀ọ́parí ní ìpele ND, ṣùgbọ́n tó kàgbákò ikú látàrí pé ó kọ̀ láti fún ọlọ́pàá tó dá ọ̀kadà tó gbé dúró, ó kọ̀ láti fún wọn lówó ni wọ́n bá ṣínà ìbọn bolẹ̀ fún un, ló bá di pé ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ọ̀rọ̀ Koyum ṣì wà ńlẹ̀ tó sì gbọgbẹ́ lọ́kàn àwọn èèyàn àti àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ ẹ̀, ìmíì ló tún rá wọlé. Lọ́tẹ̀ yìí, Sulaiman Ayẹyẹmí lórúkọ akẹ́kọ̀ọ́ tí wọ́n tún ṣekú pa ọ́, ìyẹn tí àṣìṣe láti ọwọ́ ọlọ́pàá tún rán lọ sọ́run àrèmábọ̀. Ẹni ọdún 17 ní Sulaiman, tóun náà jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe tó wà ní ìpínlẹ̀ Kwara, ìyẹn nílùú Ìlọrin. Ìwádìí fi hàn pé lọ́jọ́ 6 oṣù kẹsàn-án ní ìyá olóògbé náà, Alhaja Fausat Ayẹyẹmí, àti àwọn abánikẹ́dùn ya bo olú iléeṣẹ́ ọlọ́pàá nílùú Ìlọrin tí wọ́n sì ń gbára yílẹ̀ pẹ̀lú omijé lójú. Ẹkún tí arábìnrin náà ń sun ni wípé àwọn ọlọ́pàá pa òun lọ́mọ, wọn ò jẹ́ kí òun jèrè ọmọ tóun tọ́. Ó ní wọ́n pa á lásìkò tó ti yege tó sì ń gbáradì láti lọ sin orílẹ̀-èdè bàbá rẹ̀ gẹ́gẹ́ bí agùnbánirọ̀. Bí obìnrin náà ṣe ń kébòsí ló ń bọ́ṣọ kúrò lọ́rùn ara rẹ̀, ṣùgbọ́n àwọn abánikẹ́dùn ń sáré, wọ́n da aṣọ bò ó wípé ohun burúkú ni o, kóbìnrin bọ́ra sí wòrìwò. Ta ló máa ṣe tí ò ní tara ọmọ? Àbí ọmọ tí òbí ti jìṣẹ́ jìyà lé lórí, tí wọ́n sa gbogbo ipá lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, ọjọ́ ọ̀kẹ́rẹ́ pebi sùn ló pọ̀, tí wọ́n dárun mọ́jú pé bísó ìyá ò bá ta sánsán, ó di dandan kí tọmọ kó rùn. Ṣùgbọ́n tó jẹ́ pé ní ìgbẹ̀yìngbẹ́yín, lásìkò tó yẹ kí wọ́n jókòó máa jẹun ọmọ ni àwọn kan dẹ́mìí ẹ̀ légbodò tí wọ́n fi dá àwọn òbí ẹ̀ lójú. Bó tilẹ̀ jẹ́ pé arábìnrin náà, nítorí ipò tó wà àti ìbànújẹ́ tó gògò lọ́kàn ẹ̀ tó gba gbogbo ọkàn arábìnrin náà kan, ìyẹn ìyá ọmọ tí wọ́n dẹ́mìí ẹ̀ légbodò yìí, kò láǹfààní láti bóníròyìn sọ̀rọ̀. Ṣùgbọ́n agbẹjọ́rò arábìnrin náà tóun náà wà níbẹ̀, òun gan-an ló ní gbólóhùn pẹ̀lú àwọn oníròyìn. Ó ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe wáyé. Agbẹjọ́rò Bákàrè ṣàlàyé pé Sulaiman jẹ́ ẹni ọdún 27, ọmọ bíbí ìlú Àjàṣẹ́ Ìpó ní ìpínlẹ̀ Kwara ni. Ó ní ọmọ náà jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe Kwara tó sì ti yege, ó ń gbáradì láti sin orílẹ̀-èdè bàbá rẹ̀ ní oṣù kínní ọdún 2025 ni. Agbẹjọ́rò náà ní ọ̀rọ̀ owó ló dá yánpọnyánrin lẹ̀ láàrin Sulaiman àti ọ̀rẹ́ rẹ̀. Ó sọ pé
Agbègbè Táǹkẹ̀
ni wọ́n jọ ń gbé, ṣùgbọ́n ọ̀rẹ́ rẹ̀ ló mẹ́jọ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá pé Sulaiman jẹ òun lówó nítorí pé ó mọ ọlọ́pàá níbẹ̀. Àmọ́ àwọn ọlọ́pàá wọ́n gbéra wá sí Pẹ̀lú kẹ̀kẹ́ márúwá, wọ́n sì lọ́ọ́ mú olóògbé náà lábẹ́ afárá níbẹ̀.
Táǹkẹ̀.
Ṣùgbọ́n nígbà tí àwọn ọlọ́pàá náà dé ọ̀dọ̀ olóògbé yìí, ìyẹn akẹ́kọ̀ọ́ tó di olóògbé yìí, ìyẹn Sulaiman Ayẹyẹmí, ohun tó kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn ni wípé níbo ni wọ́n ti wá àti pé irú èèyàn wo ni wọ́n ń ṣe. Àríyànjiyàn ṣẹlẹ̀ láàrin wọn o, nítorí pé ó ń béèrè bí wọ́n ṣe jẹ́, ṣùgbọ́n àwọn tọ́rọ̀ ṣojú wọn sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí í lù ú bí ejò àìjẹ títí títí tí kò fi lè rìn mọ́. Lẹ́yìn náà ni wọ́n wọ́ ọ sínú kẹ̀kẹ́ márúwá. Ohun tá a gbọ́ gẹ́gẹ́ bí agbẹjọ́rò náà ṣe sọ, ó ní lẹ́yìn èyí ni pé ó ti kú. Nígbà tí ó dákú mọ́ wọn lọ́wọ́ ni wọ́n gbé e lọ sílé ìwòsàn lẹ́yìn tí wọ́n ti lù ú lálùbami. Ilé ìwòsàn ọ̀hún jẹ́ ilé ìwòsàn tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé ó ti jáde láyé. Agbẹjọ́rò náà ṣàlàyé pé gbogbo ẹ̀rí ni àwọn ní lọ́wọ́ tó fi mọ́ fọ́nrán bí wọ́n ṣe lù ú. Ó fi kún un pé ohun tó ṣẹlẹ̀ jẹ́ ìpànìyàn tí àwọn sì fẹ́ kí wọ́n fi ọwọ́ òfin mú un. Àwọn ò dẹ̀ fẹ́ o kí wọ́n bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀. Nínú ọ̀rọ̀ tirẹ̀ ní alẹ́ ọjọ́ 8 oṣù kẹsàn-án ní agbẹnusọ ọlọ́pàá fún ìpínlẹ̀ Kwara, DSP Èjìrẹ́ Adétòun Adéyẹmí, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó buwọ́lù tó sì fi léde. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó já sí ikú arákùnrin Sulaiman Ọláyínká Ayẹyẹmí, ẹni ọdún 27. Adédọ̀tun sọ pé ẹ̀sùn ìrẹ́nijẹ àti yíyẹ àdéhùn ni wọ́n fi kan olóògbé náà. Ó ní lọ́gán sì ni wọ́n rán àwọn ọlọ́pàá jáde fún ìwádìí lórí ẹ̀sùn náà. Ó ṣàlàyé pé gbogbo ọlọ́pàá tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti wà látìmọ́lé báyìí fún ìwádìí tó péye lórí ikú arákùnrin náà. Bó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí í ṣe ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n àti àwọn akẹ́kọ̀ọ́ àti mọ̀lẹ́bí àtọ̀rẹ́, gbogbo wọn pátá ló jẹ́ omijé lójú, ohun ọ̀fọ̀ lẹ́nu. Pàápàá ìyá olóògbé yìí, Alhaja Fausat Ayẹyẹmí Kareem, ó ń ṣàlàyé bí ọ̀rọ̀ ikú ọmọ rẹ̀ bó ṣe rí pẹ̀lú omijé lójú ni ó fi ń ṣàlàyé ọ̀rọ̀. Bí èèyàn bá jorí ahun, onítọ̀hún á ṣomi lójú bíi tótó. Arábìnrin Alhaja Fausat jẹ́ kó di mímọ̀ wípé ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ wípé ikú ọmọ òun lòun fi di gbajúmọ̀. Ó ní kò sí ẹni tó mọ òkòlò òun lóde Ọ̀yọ́ ní gbogbo agbègbè táwọn ń gbé, ṣùgbọ́n ṣá, ikú ọmọkùnrin yìí, ìyẹn Sulaiman, ló kó òun síta bíi ọmọ ọjọ́ 8. Alhaja Ayẹyẹmí ní owó àti ẹ̀bẹ̀ látọ̀dọ̀ ẹnikẹ́ni kò lè tán ọgbẹ́ tí ikú náà dá sí òun lọ́kàn. Nítorí náà, ìdájọ́ òdodo nìkan ló lè nu omijé náà kúrò kí àwọn tó pa ọmọ òun jẹ ìyà ẹ̀ṣẹ̀ wọn, kí àwọn náà lè mọ bó ṣe ń rí lára. Ó ní ọmọ òun kẹ́kọ̀ọ́ yege nínú ìmọ̀ kọ̀ǹpútà, ìyẹn computer science, tó sì yẹ kó lọ fún ètò agùnbánirọ̀ NYSC rẹ̀ lóṣù kínní ọdún 2025, ṣùgbọ́n ó ní wọn ò jẹ́ kóun ó jèrè ọmọ lẹ́yìn tóun ti ṣiṣẹ́ lórí ọmọ. Ó ní àsìkò yìí gan-an ló yẹ kóun fẹ̀yìntì ṣe bẹ̀rẹ̀ sí í máa sinmi gbogbo làálàá àti kìràkìtà tóun ti ṣe lórí ọmọ náà. Ìyá olóògbé náà ní ọmọ òun kò ní àìsàn asthma gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ṣe sọ. Ó ní irọ́ pátápátá ni, nítorí ọmọ òun ò lè ní irú àìsàn bẹ́ẹ̀ kí òun ìyá ẹ̀ má mọ̀. Ó fi kún un pé lílù tí wọ́n lù ú ló fa ikú òjijì ọmọ òun, àti wípé ọ̀nà àti da ọwọ́ bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀ kí òdodo má bàa farahàn lórí ohun tó ṣokùnfà ikú rẹ̀ ló mú kí wọ́n máa sọ̀rọ̀ àìsàn tí kò sí lára ọmọ òun. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé pé Àbújá ni òun ń gbé o, ṣùgbọ́n àlàyé tí wọ́n ṣe fún òun ni pé Sulaimon wà níbi tó ti ń gẹrun orí rẹ̀ nígbà tí ọmọbìnrin kan pè é wípé ibo ló wà. Wọ́n ní ọmọbìnrin náà ní kó wáá bá òun ní oríta Táǹkẹ̀. Ìgbà tó débẹ̀, àwọn méjèèjì ò rí ara wọn. Obìnrin yẹn bi í léèrè pé kó ṣàpèjúwe aṣọ tó wọ̀ kóun bàa lè rí i. Ìyá Sulaimon ní ọmọbìnrin yìí ni wọ́n fi dẹ páńpẹ́ fún ọmọ òun Nítorí pé àlàyé aṣọ rẹ̀ tó ṣe tán fún ọmọbìnrin náà ni àwọn ọlọ́pàá náà bá he láṣọ mú. Gbogbo bí àwọn èèyàn tó wà lágbègbè náà ṣe ń pariwo pé kí wọ́n fi sílẹ̀ làwọn agbófinró náà kọ etí ikún sí, gẹ́gẹ́ bí àlàyé tí ìyá Sulaimon ṣe fáwọn oníròyìn. Ó ṣàlàyé síwájú sí i pé ohun tí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn sọ ni pé bí wọ́n ṣe ń lù ú ni wọ́n la ìdí ìbọn mọ́ ọn lórí. Ṣé lóòótọ́ ni pé gbèsè 200,000 làwọn ọlọ́pàá wá sin Sulaimon kí ó tó jáde láyé? Nígbà tí wọ́n bi í léèrè, ìyẹn ìyá ọmọ yìí, ó ní ọmọ tí mo ti ń rè láti kékeré tó wá di ìgbà tó kàwé yege, àwọn ọlọ́pàá kan wá lù ú pa. Wọ́n ní nǹkan tó ń pariwo ni pé kí wọ́n máa gbé òun lọ sí ìlú Gànmọ̀ nítorí pé ọlọ́pàá Gànmọ̀ ò láṣẹ láti mú èèyàn ní Táǹkẹ̀ torí Táǹkẹ̀ náà ní àgọ́ ọlọ́pàá tirẹ̀. Ó ní torí ìdí èyí kò yẹ kí àwọn ọlọ́pàá tó wáá ṣiṣẹ́ ní agbègbè Táǹkẹ̀ yìí kí wọ́n wá láì fojú ba iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè Táǹkẹ̀. Ìròyìn tó ń lọ káàkiri ni pé gbèsè 200,000 náírà tí wọ́n ní Sulaimon jẹ ọ̀rẹ́ rẹ̀ kan lonítọ̀hún lọ pé òun fẹ́ gbà kó tóó di wípé àríyànjiyàn bẹ́ sílẹ̀ láàrin wọn. Onítọ̀hún náà ló lọ́ọ́ pe àwọn ọlọ́pàá láti wáá bá òun gba èyí tó jẹ́ owó òun lọ́wọ́ Sulaimon kó tóó di pé ọ̀rọ̀ náà padà já síkú fún un. Ìyá ọmọ náà, Alhaja Fausat Ayeyemi, ní bó tilẹ̀ wù kó jẹ́ kí wọ́n wá o, kí òun fún wọn lọ́wọ́ wọn, káwọn náà sì dá ọmọ òun padà fún òun láàyè. Arábìnrin náà tún ṣàlàyé pé ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kùn Gànmọ̀ ti wá láti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ẹbí olóògbé náà, pàápàá òun tí òun jẹ́ ìyá rẹ̀. Ó ní ohun tí òun fẹ́ ni òun sì sọ fún ọ̀gá ọlọ́pàá náà. Ó ní ohun tí òun fọ̀ lésì fún un tí nǹkan náà ò sì yí padà títí di àkókò yìí. Ó ní níṣe ni ó wáá bẹ òun o wípé kí òun jẹ́ kọ́rọ̀ náà lodò lọ́ọ́ mumi. Ó ní ṣùgbọ́n òun ò gbẹ̀bẹ̀, ọmọ òun gangan lòun fẹ́ẹ́ rí, àti wípé kí wọ́n kó àwọn tó pa ọmọ náà jáde. Ó ní torí ọmọ yìí kì í jalè, ọmọ yìí kì í mọtí, kò sì ń ṣe jàgídíjàgan kankan, àti wípé arábìnrin tó pè é jáde yìí àti ọ̀rọ̀ tí wọ́n jọ sọ, ìyẹn àtẹ̀jíṣẹ́ lójú òpó WhatsApp, gbogbo ẹ̀ lòun ti rí, àti wípé òun fẹ́ẹ́ rí gbogbo wọn, àti ọmọbìnrin yìí àti àwọn ọlọ́pàá àti ọ̀rẹ́ rẹ̀ tó lọ́ọ́ fi ẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá. Ariwo ìdájọ́ òdodo nìyá Sulaimon ń pa báyìí o. Ó ní òun fẹ́ kí kẹ̀kẹ́ ìdájọ́ rìn lórí ọ̀rọ̀ náà kí wọ́n sì fi ìjìyà tó bá tọ́ jẹ gbogbo àwọn tó bá lọ́wọ́ nínú ikú ọmọ òun. Nígbà tóun náà ń sọ̀rọ̀, ẹ̀gbọ́n ìyá Sulaiman, Alhaja Iyabo Lawan, bá oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní òun lòun wà nílọrin pé ìgbà tí àwọn kan ń wá a káàkiri ni àwọn gbọ́ pé àwọn ọlọ́pàá lu èèyàn kan tí wọ́n gbé sínú kẹ̀kẹ́ márúwá pa tí wọ́n sì ti gbé e lọ sí ibì kan tí wọn ò mọ̀. Ó ní lẹ́yìn-ọ̀-rẹyìn ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé Gánmọ̀ ni wọ́n gbé ọmọ náà lọ. Ó ní ìgbà tí àwọn dé Gánmọ̀, wọ́n ní kò sí lọ́dọ̀ àwọn, ìyẹn iléeṣẹ́ ọlọ́pàá tó wà lágbègbè yìí. Ó ní lẹ́yìn èyí làwọn bá tún forí lé olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìlọrin. Ibẹ̀ ni àwọn ti gbọ́ pé àwọn ọlọ́pàá ti lu ọmọ náà pa. Ó ní kódà ibi tí wọ́n gbé òkú ẹ̀ sí nílé ìwòsàn gbogbonìṣe, ìyẹn ilé ìwòsàn ìjọba tó wà nílùú Ìlọrin làwọn ti padà rí o, tí wọ́n sì kọ "Unknown person" sí ara òkú náà. Àwọn mọ̀lẹ́bí yìí ti wá ké sí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà àti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara o wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dákun, kí wọ́n ṣàánú wa o. Eléyìí tí ń pọ̀ jù, ikú akẹ́kọ̀ọ́ lénìí, ikú akẹ́kọ̀ọ́ lọ́la ní ìpínlẹ̀ Kwara, wípé ó tó gẹ́, tó bá dórí Olúfimọ́, ó di dandan kó tó gẹ́ ni. Gbogbo bí nǹkan ṣe ń wáyé yìí, ó yẹ kí ìjọba ti wá nǹkan ṣe sí i. Gbogbo bí wọ́n ṣe ń dẹ́mìí àwọn ọ̀dọ́ légbodò ní ìpínlẹ̀ yìí jẹ́ ohun tó yẹ kó ti lọ́ọ́ rọ̀ mọ́gi ìgbàgbé, pé àkókò ti tó fún iléeṣẹ́ ọlọ́pàá láti jí gìrì wá ojútùú sí bí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ wọn bí wọ́n ṣe ń fi àṣìṣe rán àwọn tí wọ́n jẹ́ ògo wẹẹrẹ lọ sọ́run àrèmábọ̀. Ṣógo wẹẹrẹ nìkan ni Àtàwọn míì tó jẹ́ kòmọwọ́-kòmẹsẹ̀ tí wọ́n ń fi àìmọ̀kànmọ̀kàn àti àṣìṣe dá ẹ̀mí wọn légbodò, pé ó ti tó àkókò kí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe iṣẹ́ tó lágbára tó lákàkì lórí àwọn òṣìṣẹ́ wọn láti lè fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ tó péye kí gbogbo ọ̀rọ̀ à ń dẹ́mìí ẹni légbodò lọ́nà àìtọ́ lè rodò lọ mumi. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ sójú òpó yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.